Ṣé nǹkan ò ṣe ẹ́?
I'm sorry. Can I go?
Tó wà òkè wọ́n bẹ̀ sọ òyìnbó ń sọ òyìnbó. Èwo ni can I go? Torí tí bá dìgbà sílùú ẹ̀ wo, ogbó dídì wèrè tó rò pé ó ṣe sórí yẹn, á dàbí kó tún un sórí ni. Ṣó wà òkè? Àwọn ni can I go?
Ah ah, ṣé bí ọmọ Yorùbá ni ẹ́? Àbí kí tẹ̀ lórúkọ yẹn gan-an? Ṣé Tọ́lá àbí Tọ́lá ní ká àbí
No. Hey, my name is Tolanikao. Tolani for short.
Sọ̀rọ̀ Yorùbá sí mi tó bá ti débi lẹ́nu ìwé ẹ̀, á máa sọ òyìnbó sí mi ní ìgbóyìnbó tó ti gbọ́.
Anyway ṣá, fún mi 5K lọ́wọ́ ẹ̀.
Wo àwọn ìkọ́ ní bọ́dì kò lẹ́ńjì kankan. Ká gba 3K lọ́wọ́ ẹ̀ ká máa lọ ọjẹ́ 3K mi ní ìdí ẹ̀.
Mọ́tò gbàgbà tó gbé
Ọ àléyàn ní bọ́dì kò lẹ́ńjìn, mọ́tò ńlá wo. Ok.
Ó yá. 3,000 naira. 2,000 naira.
Mo jáde ká máa bá tiwa lọ.
Wow, man. You guys are really cheap. Like urgent 2K. Is that what you need?
A mọ̀ pé ó dẹ̀ bá mi kó àwọn igi yìí, ó bá mi kó lọ sẹ́ǹkùlé fún yẹ ẹ.
Èmi ò lè kógi o. Ẹ dákun, ẹ kó lọ sẹ́ńkùlé fún yín. Ṣé ìyá mi ò fún yín lówó iṣẹ́ ni?
A mọ̀ pé ṣé mi náà ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn?
Ah, ah. Kí n mọ aṣọ tó wá pọ̀ jù. Ẹ dákun, ẹ má ṣe ayín mọ́ mi o. Torí sílẹ̀ ṣe yín bí ọkọ̀ ìjọba.
Ó dáa náà, ó nígbà tí ìyá ẹ̀ bá dé kí tó mọrú sẹ̀rí àti máa dá fún ẹ. Tó bá wùn ẹ́ kókó gì fún ìyá ẹ̀ kókó lọ sẹ́ńkùlé, tó bá wùn ẹ́ kó má kó lọ, ọmọ rádaràda.
Wọn ò ní igi kankan tí wọn ò kó. Ibi tí ìyá mi ò dé bá rèé. Ẹ fẹ́ sọ mí dọmọ ọ̀dọ̀ àpàpàǹdodo tí màá ṣe wá sọmọ ọ̀dọ̀ sẹ́rù yín ní wàá sọmọ ọ̀dọ̀ fún. Ìṣẹ̀lẹ̀ ṣe yín mọ́lúwolúwọ ẹgbọ́n ọ̀run lọ ni.
Aya rere ni o, obìnrin alálùbáríkà tí ó múnú mi dùn nígbà gbogbo, tí kò ní pa mí lẹ́kún. Ìyàwó
Mẹ́tọ́ mi ò dẹ̀ jọ́ náà. Má jẹ́ kí mess bed up. Mẹ́tọ́ mi.
Ìgbẹ́kọ̀ rere ni mo fẹ́ Ọlọ́run. Obìnrin tí ó ṣe mí bí ẹ̀yìn ojú. Jọ̀wọ́ fi
Mẹ́tọ́ mi ò dẹ̀ jọ́. Mẹ́tọ́ mi.
Yóò bá mi kalẹ̀.
Mẹ́tọ́ mi.
Obìnrin tí ó mọyì mi.
Mẹ́tọ́ mi. Mẹ́tọ́ mi. Ah.
Kò ní bá mi gbé nínú ìbínú, tí kò ní bá mi gbé nínú ìjà, tá ó jọjú mọ́ máa gbé nínú ìṣọ̀kan, òun ni mo tọrọ.
Mẹ́tọ́ mi. Mẹ́tọ́ mi. Ah. Má jẹ́ kí mess body mi up. Ó dẹ̀ jọ́. Jọ́.
Mo bẹ̀ ọba òkè, wọ́n fi fún mi. Orí mi dà Mi o.
Mẹ́tọ́ mi.
Kẹ̀dá mi dákun kó kó mi yọ.
Mẹ́tọ́ mi.
Jọ̀wọ́ má fi ṣìfẹ́.
Mẹ́tọ́ mi. Mẹ́tọ́ mi.
Obìnrin burúkú bí ọyún lórí nínú egungun.
Mẹ́tọ́ mi.
Ẹsẹ̀ òwúrọ̀ mi rèé o. Èdùmàrè má jẹ́ kí n ṣì í gbé. Torẹ́ni bá ti ṣìyàn ó ti rógo. Alẹ́ ní bá ṣàyàfẹ́ ó ti kẹrùn. Fún mi lẹ́gùngùn látinú egungun mi. Fún mi lẹ́ran látinú ẹran ara mi. Egun ara mi ni kò fi fún mi. Ẹran ara mi ni kò fi fún mi. Ìyàwó tí ń bàbá sọ̀rọ̀ tó máa wú bí búrẹ́dì omi. Ìyàwó tó bá gbóúnjẹ fọ́kọ tó máa mọ́jú bí egbére. Mi ò fẹ́ o, mi ò fẹ́.
Mẹ́tọ́ mi.
O, bá mi, mi ò fẹ́. Ẹnu ẹni la fi kọ́ méje. Bó bá ń gbọ́ gbègbègbè báwọn gbé tìyẹ ní kíákíá. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Obìnrin rere tí ó bá mi kalẹ̀.
Mi dùn nígbà gbogbo, òun ni mo fẹ́, kábíyèsí.
Dírọ̀gbà, ìwọ ló mẹ́sàrà báyìí, tó tọ́lẹ̀ sára báyìí. Ṣé mi ní kí wọ́n máa ṣe wàhálà, kí wọ́n máa clean ẹ̀ up? Ó lè sọ̀rọ̀ pé ó fẹ́ toilet. Àgbàlagbà òbùn ni ẹ́. Ah, ah. Wo fún nǹkan tó ṣe yẹn, ibẹ̀ ló máa sùn sí. Èmi kò máa fọwọ́ kàn ẹ́, ibi tó máa sùn sí ló wà yẹn. Oúnjẹ alẹ́ mi ìdẹ̀ ní fún ẹ, olóhùn àgbàlagbà.
Wá fi fún mi, òun ni yéyé, òun ni mo tọrọ, òun ni mo fẹ́, òun ni mo tọrọ, wá fi fún mi.
Wo bó ṣe máa ń sọ̀rọ̀ máa ń pa mí lẹ́rìn-ín. Gbogbo àwọn ẹ̀fẹ̀ tó máa fi sí mi lórí yẹn, ó máa ń pa mí lẹ́rìn-ín.
Ẹ̀ náà mo lè pẹ́ ìyàwó mi náà. Mo kàn dá wà bí báyìí náà ni. Mo miss ẹ. Mo ṣe ń lọ́mọ pillow, mo ṣe ń lọ́mọ bed, mo ṣe ń ṣe gbogbo látàárọ̀. Mo kàn wà reluctant àti dìde lórí bed kan.
Wo bó ṣe ń ṣe ẹ náà lórúkọ ṣe ń ṣe mí náà. Ṣe ló dàbí pé kò wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ace now. Ah. Èmi náà láì di àpọ̀n ẹ tó wà nípò mi lọ́rọ̀ obìnrin.
Really? Ọgbọ́n wa ni ẹ.
Aya rere ni o, obìnrin alálùbáríkà tí ó múnú mi dùn nígbà gbogbo.
Ẹni sùúrù. Ah, pé kò sí géètì nílé àwọn wèrè.
Tí kò ní pa mí lẹ́kún.
Ó yóò yá. Ẹ rọra o.
Ìyàwó alálùbáríkà.
Ẹ rọra, ẹ rọra o.
Obìnrin tí wọ́n kọ́ láti ilé wa, tó sì gbẹ̀kọ́ rere ni mo fẹ́, Ọlọ́run. Obìnrin tí ó ṣe mí bí ẹ̀yìn ojú.
Ti fẹ́ pò mí nísìn.
Jọ̀wọ́ fi fún mi o.
Ẹ káàsán.
Ẹ dúró ná, mò ń bọ̀ o. Ẹ wá, ẹ wá, ọ̀nkú, ọ̀nkú pupa.
Ẹ káàsán.
Yẹn ló yẹ kẹ́ ẹ tí ó kọ́ ṣe kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ wọlé. Ẹ̀yin ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀yin kọ́ lẹ jẹ̀bi o. Mo rí i pé mi ni mo gọ̀. Torí pé kọ́kọ́ béèrè kẹ́ tó wọlé pé tọ́ta lè ń béèrè. Ṣùgbọ́n torí pé madam sọ fún mi pé tọ́ ènìyàn kan ń wá àwọn bọ̀. Wọn ò lè sọ bóyá èèyàn tó ń wá àwọn bọ̀, wọn sọ bóyá pupa ni àbí dúdú. Ọ̀bẹ yìí náà ṣe wá wọlé pé ọmọ Yorùbá tó ṣe pé ẹni tó ní bíbí tí wọ́n kọ́ láti ẹ̀yìn pé tọ̀ ó dáa o, ẹ káàsán. Kì í ṣe bí wàá tí ìgbà fi lọ sọ́jọ́ ìṣẹ̀lẹ̀ sí pé ẹ kéèyàn kíyàn káàsán. Tó yẹ kí ṣe ń sìn, ẹ dúró báyìí. Màá lọ bá madam pé tọ̀ èèyàn kan ti dé, èèyàn pupa o, pé ṣé kán wọlé àbí kán má wọlé.
O notice kankan.
Kí nìyẹn sà?
Orí pò ní làákàyè. Yes, because tẹ́pọ̀ ní làákàyè ni. Ó sọ tẹ́lẹ̀ wípé madam sọ fún ẹ pé èèyàn kan wá òun bọ̀. So mo dẹ̀ ti dé nsìn. Ṣé kò yẹ kí common sense ẹ kó sọ fún ẹ pé èèyàn tó ní ó ń bọ̀ yẹn o, èèyàn náà ló dé nsìn yẹn? Ẹ so ó wá dé èmi dúró sínú oòrùn bíbá. Sórí nǹkan tí mo fẹ́ lọ ṣe nínú ilé yẹn, yẹ ó so mọ́ jíjẹ mímu ẹ, bó ṣe máa bọ́ra ẹ, bó ṣe máa bọ́ àwọn ẹbí ẹ. So tó bá mọ̀ kó tó dáa fún ẹ, padà sẹ́nu géètì ibi tó fi ẹ́ ṣọ́, àbí kó wá nǹkan ṣe ní compound tó bá níṣẹ́, kó jẹ́ máa question mi. Silly ass.
Pẹ̀lẹ́ o, àbí kẹ́yìn sókàn mi ọmọ Bọ́lá ńlé wètè wèrè pọ̀npọ̀nrán bí ntọ́ sápò nù ọbẹ̀ wèjìká rẹ̀ ṣeré ìsàlẹ̀ rẹ̀ ọ̀dà tripod nù ó wá tínrín sàlẹ̀ òkè gẹ́ nítorí pé ní ọ̀ àfẹ́ ti láìfù rẹ̀ èmi. Tọ́lọ́ bá fìyà jẹ ọkọ̀ bọ́ sí mi lọ́wọ́, gbogbo ètè rẹ̀ pọ̀npọ̀npọ̀n òsì tó ti pọ́n yanyanyan, gbogbo orun gbọ̀nrẹ́ tó dàbí nose cover black, tó o bá padà wá bá mi láàárín wọ́n bọ̀ káànù.
Baby mi. My baby. Come on.
Oh my God.
How are you?
Mo wà okay.
Kiss me lẹ́ẹ̀kan sí.
Mo ti miss ẹ. Oh my God.
Tó bá ní o miss mi, kí ló yẹ kí mi sọ? I missed you more, ó yẹ kó mọ̀ náà.
Ah, tó bá yín bàtà Johnson yẹn, tó bá yín bóyá ń ṣe mí. Ah, mo ti rò pé mi lè wait láti yẹ.
Kò dé wá máa wo bó ṣe ń ṣe mí gangan. Bí mo ṣe ń sọ fún ẹ lórí fóònù lánàá yẹn.
Because mo kàn yí mọ́ pillow, mo kàn ká mọ́ pillow. I was just thinking about you, like bẹ́ẹ̀ kó alẹ́gbẹ̀ẹ́ mi ló ń ṣe mí.
Oh my God. Ilé tó tẹ̀ tí wàá dé báyìí. Gbogbo nǹkan mo máa fún ẹ.
Mo trust ẹ.
Máa fún ẹ ní mímu. Máa fún ẹ ní jíjẹ. Màá tún wá fún ẹ ní tibí.
Sorry.
Bó bá ṣe fẹ́ sí mo ṣe máa fún ẹ.
Babe, mo ready fún ẹ. So tó bá ń gbọ́ Mario, bóyá ló máa délé.
Oh my Oh my Oh my God.
Mi ò lọ́mọ. So just get me water to drink.
Oh, yeah.
I don't want to play now. Very cold one, babe.
No problem.
Yeah.
Ó kọ́kọ́ mú mi tútù ni. Káwé kò balẹ̀.
Ọlọ́run. Mo gbọ́ tí bẹ́ẹ̀ ọdún sí.
Wo, ìwọ má worry ní tẹ ọkọ mi ni.
Àdúrà ọkọ ẹ wà lé. Ó dẹ ní mo lè sọ̀rọ̀ sókè náà, ó sọ fún mi pé ó wà lé náà.
Ẹ mo máa pọ̀ wà lẹ́kìtọ́ ni kò máa bọ̀ náà.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí látànà? Ọ̀gá ń tẹ bẹ́ẹ̀ látànà. Ṣé màdàmú ò gbọ́ ni? Ká tiẹ̀ ní pé rárá o. Àbí kìí ṣe pé ṣé bẹ́ẹ̀ sísí rúùmù ṣé kìí ṣe pé ó ti bàjẹ́ báyìí? Ah, ó possible tọ̀dọ̀ mi nìkan ni ó ń ṣiṣẹ́. Madàmú ò dẹ̀ kí ṣe ẹran rírọ̀ bẹ́ẹ̀ yẹn o. Kí tiẹ̀ ni? Tẹ́gùn bá ṣe léyà, ṣebí wọn ò ní nà wọ́n á ní kò sọ náà ń bẹ̀ ni. Kí lọ bí wọ́n? Àbí kí lọ̀gá wá láwọn fẹ́ látànà báyìí? Ah! Ló mọ̀mọ́ dá wa jókòó sójú kan o. Kọ́dù kí ló tó ń darẹ̀ láàmú? Ah! Kan lọmọkùnrin kú náà, ìwọ ń wèrè.
Ó mú mi kárí ìbàlẹ̀.
Tani?
Mo ń bọ̀. Gbogbo security yẹn ló máa jẹ́.
Ẹ ra madam.
Kí la rí gbọ́?
Ẹ má bínú torí Ọlọ́run o. Ẹ má bínú torí Ọlọ́run. Láti àná tílẹ̀ ti mọ́nu lé ni mo ti gbọ́ tọ́gà ti bẹ̀rẹ̀ sí ní tẹ bẹ́ẹ̀ níbẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní ring ló ń pariwo ariwo ìwà pọ̀ débi pé tílẹ̀ fi ṣú.
Etí tèmi di àbí?
Rárá, ọ̀pọ̀ tó tún wá di láàárọ̀ ilẹ̀ ò tí ì mọ̀, ọ̀gá ò bá gbọ́ kúrò mọ́ ni pé ọ̀gá ti ní ìdí nǹkan láti ṣe ni, àti pé irú àwọn tó ń jókòó kalẹ̀ ń sìn tán wà ní onílé tẹ̀ pé téèyàn bá mú mi gidi.
O ti ń gbọ́ látànà àbí ó wá ní kó wá ṣe kíní yẹn?
Irọ́ pé kí n ṣàlàyé fún pé tọ̀ bóyá tinú tọ̀rọ̀ yín ti bàjẹ́ ń bẹ̀ pé kẹ́ ẹ lè lọ sókè bóyá ọ̀gá nídìí nǹkan kan kẹ́ ẹ lè àtẹ̀yìn sọ́gà pé nǹkan tó bá fẹ́ ṣe pé bẹ́yìn ṣe wà ń ṣiṣẹ́ mọ́ ẹlòmíín sìn wọ́n ti fòró ìyàwó wọn ti fi ra orí wọn ti rìn sìn bí gúrú di èṣù kò ní jẹ́ ká ẹ fọkàn sí nǹkan tó ṣẹlẹ̀ ṣe pé lómi tó bá ti délé onílé tó bá ti pọ́n bí yóbóró yóbó ń sì ti nǹkan fújì ńgbà kan wọn ò ní mọ anything wọ́n kàn jókòó.
Kí ló fẹ́?
Mo bá ní pé kẹ́ ẹ má kẹ́ ẹ lè àtẹ̀yìn sọ́gà nǹkan tó bá ní ìdílókè.
Ah no, bóyá àwọn máa ràn mí lọ́wọ́ láti lọ bá.
Ẹ ṣe àdúrà yín ó gbà. Ṣé ẹ mọ̀ èmi àtọ̀gá alẹ̀ paròpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ṣé mọ̀ sọkùnrin sọkùnrin.
Màá bá wọn sọ ní man to man. Ó yàtọ̀ sáwọn kan tó pé nílé wọn kankan lé wọn òkìta wọn wọ́n máa ń jókòó ló ṣe orí burúkú kiri ni.
Bọ̀ kí ló ṣe bọ̀ bọ́ọ̀ náà?
Ṣé àwọn ni mò ń bá wí sẹ́lọ sí èmi ìyàwó wọn?
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ má bínú báyìí ní tàkà òṣì dàgbà agbára Ọlọ́run ẹ pẹ̀lẹ́ ó dáa.
Gbá kókó kọjá sí bíbá yìí.
Ẹ lọ paná síráì.
Kí ló kàn máa ń ṣe ẹ́ gan-an? Gbogbo ọ̀rọ̀ tó bá ti kọ ẹ́ ló máa dá sí. Kí ni problem ẹ for God's sake?
Ṣé ẹ sín gbẹ́rẹ́ sọ́wọ́ ni?
Kí ló kún ẹ?
Owó yín sí amú hán bá wọn láì
Ìwọ ló fẹ́ bá mi attend ọkọ mi, ìwọ ló fẹ́ bá mi tọ́jú ọkọ mi, àbí? Kò sí problem. Mo ti rí ẹ, mo ti mọ̀ pé ò níṣẹ́ orí yẹ kó máa ṣe tó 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 kó máa dá sọ̀rọ̀ tí ò kàn ẹ́. Wá lọ ń sìn, kó wá lọ gbé kẹ́ẹ̀gì méjì, wá wá lọ sí NNPC, wá bá mi ra petrol, wá wá lọ sí Total, wá lọ bá mi ra diesel wá.
Má.
Bẹ́ẹ̀ dẹ̀ ni, kó dẹ̀ make sure pé ó bá mi gba receipt wá, ṣùgbọ́n ó yá.
Ẹ ní sùúrù torí Ọlọ́run. Ṣé ibi tẹ́sí ní kí ló ra yẹn méjèèjì ó jìnnà síra wọn pọ̀. Ẹ wo, ẹ má jẹ́ ẹ ní sórí burúkú, wákàtí 5 síra wọn ní méjèèjì o. Mi ní mi ò lọ, ẹ dákun má bínú. Owó ọ̀kadà ńkọ́ àti owó epo?
Kó tó débẹ̀, wá rí owó, màá send owó sí account ẹ̀.
Ẹ wá mọ nǹkan, ṣé ẹ rí àlejò tẹ ẹgbẹ́ tí wọ́n fi síkáàfù ìyàwó wọn tán fi ránṣẹ́ tì í, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ṣé ẹ rí báyìí ṣàyà bí ìtàn fi polówó?
Bọ́bá ìgbẹ́ni dákẹ́, kò dé bọ́ọ̀tà náà.
Please, jẹ́ kí n
Ó tolerate bọ́bọ́ yìí náà.
Wait, jẹ́ kí n handle.
Ṣé tí n bá ti wá rà lẹ́kìn kìíní wá? Ṣé ọ̀pẹ́ ilẹ̀ gbà mí ṣiṣẹ́ kì í ṣe àwọn tí wọ́n rí pa parí pẹ̀sẹ̀ bí.
Jáde fún mi jọ.
Ẹ má bínú.
Oní kàtìkàtì, ah, oh God, jáde fún mi, oní kàtìkàtì òṣì.
Ìyàwó wọn ránṣẹ́ tì.
Ó ní ọkùnrin, ṣé ọkùnrin yẹn lè?
Ẹ madam, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé ẹ fún mi torí mo rí pé ẹ̀ ń láàgùn kàtá tó mú yín ohun yín ti fẹ́ há.
Bó kí ni problem ẹ? Ayé ti gbẹ́jọ́ àbí? Ọkọ mi ti fààyè gbẹ́, kò sí problem. Jáde fún mi jọ.
Ah, but kí ni problem bọ́bọ́ yìí náà?
Ó mọ nǹkan tó ṣe.
Sọ̀rọ̀, kí ló ṣe? Kí ló ṣe?
Ó mọ nǹkan tó ṣe, ní sùúrù, jẹ́ kí n handle ẹ̀ fún ẹ.
Bọ́ ìwọ ló tolerate bọ́bọ́ yìí náà.
Má bínú, ọkọ mi ló fà á, ọkọ mi ló fà á.
Ó dẹ̀ ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, òun náà ń sọ̀rọ̀. Tó bá mọ nǹkan tó gbé ṣe fún mi lẹ́nu gate, tó bá mọ ọdún kan tó ti sọ sí mi.
Má dànù, má bínú, má bínú, má bínú, jẹ́ kó mọ̀ bọ̀. Ó ti mímì, ṣó ti wà ókè?
Ok, jàre, bọ́bọ́ yẹn kò fẹ́ máa frustrate mi.
Má bínú, àwọn ṣáà ti bẹ̀.
Ó ti kó wa, kò sí wàhálà. Ṣé ò wọ wèrè? Ṣé ò rẹ̀? Mo ní 30 litre 2 ní kó lọ kó wá, wàrà petrol àti diesel.
Nǹkan yóò mi ní lélẹ́yìí.
Kí ló ṣẹlẹ̀ sí wọn fọwọ́ bù ọmọ ní tán ra áàpù? Mo ní 30 litre 2 ní kó lọ gbé wá, wàá lọ ra petrol àti diesel wa. Mi gbọ́dọ̀ fi inú ilé yìí sílẹ̀ báyìí, inú ilé yìí ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbọ́dọ̀ rí díẹ̀ nìkan tó ń ṣẹlẹ̀. Ṣé o mọ tó ń ṣe ẹni? Wọ́n lára wa kó dáadáa ọjà lọ gbé kẹ́ẹ̀kì 30 litre wa. Kí ló ń ṣe lóṣooṣù? Orí ẹ̀ dàrú wo, kò sí wàhálà. Mo fẹ́ máa jọ̀gẹ́, orí ẹ̀ ti yí lẹ̀. Màá fún 1,000 kó lọ wá 30 litre 2 wá. Ìwọ náà ti ń rún gbọ̀n.
Títí kọ́ọ̀tì.
Agaga hìhìhì hìhì kọ́kì kọ́kì họ́kì láì pé hàn fún hìhì hàkì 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 hàkì. Eléré burúkú ọmọ Dixon wéèrè kí wọ́n dà fọ́ta ẹ̀.
Dérọ̀gbà, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mẹ́tọ́ mi, mẹ́tọ́ mi. Ah, kò dá o, kò dá o. Látàlẹ́ àná, látàlẹ́ àná, ó fi mí lẹ̀ sílẹ̀ lẹ̀ inú mess láì jẹun, láì clean up. Ara ní mi. Ó ti rẹ̀ mí, ebi ń pa mí. Ah, kò dá o, kí ló ṣe mí?
Ó dáa, pẹ̀lú gbogbo eléyìí tó kà ń lẹ́yìn sìn, èwo ni kí wọ́n kọ́ ṣe fún ẹ? Mind you, mi ò kí ń ṣọmọ ọ̀dọ̀ ẹ o.
Mo fẹ́ clean up, mo fẹ́ fọnú, mo fẹ́ wẹ̀, ebi ń pa mí, ara ní mí, inú ń ro mí, jọ̀ọ́. Jọ̀ọ́, jọ̀ọ́, ṣàánú fún mi, jọ̀ọ́.
Mò ń bọ̀ sẹ́ẹ̀.
Mo dìde o.
O ti dé.
Kí ló lè ẹlẹ́jà dín ní jẹ́ wà lọ ra epo ní.
Kí ló wí? Kí leléyìí?
Dísù ni.
Dísù ni?
Bẹ́ẹ̀ni.
Pẹntró dà?
Ẹlẹ́jà lè sínú jẹ́ ṣé o wà lọ ra fún ẹ.
Ìwọ náà tún sọ so kò sí wàhálà. Ah, kí ló ṣẹlẹ̀? Ìlàjì ló rà wá ni.
Ìkànnì mi ìkànnì tàfún náà nìyẹn.
Wọ́n gbà rí pé ọgọ̀ tó tún rìn dè tí ẹ pé òru ọgọ̀ orin rè ó fẹ́ gọ̀rọ̀ aládùúgbò tó ń láàgùn láì pé òun bóbìnrin sùn lọ́wọ́. Ṣé ẹ̀kan tá a fò fún ẹ? Ṣé lè wá kó ìdí báyìí? Ṣé òun ìdí kọ́ ni mo fún ẹ ni?
Ẹ náà fún mi 1,000, ṣé 1,000 jẹ́ owó ni?
Ṣé wèrè ni ẹ ni?
Ẹ ó ní wéètì náà díẹ̀.
Mo rò pé wéètì mo fẹ́ bá gbá ẹ lẹ́nu gbogbo pípù sójú rẹ yóò fò mọ́ tẹ̀lé mi. Rìṣọ́ mẹ́jà níbi tó ti ra wèrè. Wèrè burúkú. Rìṣọ́ bẹ́ẹ̀.
Ẹ yẹ bọ́ síwájú.
Mo rò pé burúkú ni ẹ. Rìṣọ́ mẹ́jà rẹ lórí burúkú yellow house. Ayé ń ṣe ẹ́.
Aya rere ni o, obìnrin alálùbáríkà tí ó múnú mi dùn nígbà gbogbo, tí kò ní pa mí lẹ́kún.
Oúnjẹ ló wà níbí báyìí, tó bá ti ṣe tán kò gbé.
Mẹ́tọ́lá, lákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo ìtọ́jú tó ti ń fún mi. Ọlọ́run á bá mi tọ́jú ìwọ náà. I really do appreciate you. Ọlọ́run ní gbàgbé ẹ. Mo kàn ń wò ó pé ó ti ṣe díẹ̀ tí mo ti dé sitting room. Mo ń wò pé tó bá lè help me ká lọ sí dining table, kí n lọ jẹun dining table, kí n tiẹ̀ rí ìta díẹ̀. Coupled with the fact that ó mọ̀ pé ó ti ṣe díẹ̀ tí èmi àti ẹ ti jọ jẹun bí lọ́kọ-láya. So I'm thinking that tá bá dé dining table, o lè máa feed me, èmi náà á dẹ̀ máa feed ẹ. How about that?
Ìyá òyìnbó ṣe sọ tó dẹ̀ dùn, ara mi dẹ̀ bù máa ṣù. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká wá bẹ̀rẹ̀ láti bí báyìí. Ó mọ kó ti tọ́jọ́ mẹ́ta náà tí mo ti kiss ẹ last. Bẹ̀rẹ̀ láti bí kiss ẹ.
Really?
Ìrìn ajé fún peck. O ò lè ṣe kó má kọjá yìí. Kìdẹ̀ ń ṣẹ̀bi ẹ̀, èmi ni mo jẹ̀bi. Torí pé mo ti ń fún ẹ ní special treatment lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó lè yẹ kó máa kọjá yìí àbí? Kò sí problem, máa dé ẹ padà síbi tí mo fi ẹ sí tẹ́lẹ̀. Idiot.
Òkun ìwó rúru ká wà á rúru. Tàbá ní ká dáná ejò bó ti gùn tó. Àfàìmọ̀, àfàìmọ̀, àfàìmọ̀ ká má sùn lé. Yeah. Àfàìmọ̀, yeah. Àfàìmọ̀, àfàìmọ̀ ká má sùn lé. Òkun ìwó rúru ká wà rúru. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Mo lo orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Bọ̀bọ́ yìí lọ ṣá. Olórí burúkú ni bọ̀bọ́ yìí o. Ah! Madam.
Látàárọ̀ tó ti lọ, ẹ pé kò tiẹ̀ lọ ra epo lásán.
Ẹ má bínú mà o, níbo lẹ lọ? Gbà ó lẹ jáde?
Mo sì àlejò mi, mo mú mọ̀nà lọ ni.
Ẹ́?
Mo mú àlejò mi mọ̀nà lọ ni.
Ìgbà tó ń bọ̀ lẹ́ẹ̀kan kọ́ lẹ máa ṣe ó fọ́ lójú ni.
Irú ìbéèrè wo ló ń bi mí yẹn?
Tẹ́ ẹ fi fọ̀pá fà lọ mọ̀nà ni. Ẹ mọ̀ nǹkan. Fúnra ẹ, ṣé fúnra ẹ ló wá bí báyìí? Wọ́n mú mọ̀nà lọ. Ẹ ní sùúrù o. Ó wà fún alára rẹ̀ mú mọ̀nà lọ tí ò fọ́ lójú. Bá ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè náà. Kò lè jáde. Yóò wá jáde. Àní kò tí ì lọ sẹ́ẹ̀. Kò ì lọ. Kò ì lọ. Mo mọ̀nà láìsẹ̀ fọ́jú. Kí ni kí n ṣe o?
Bóyá ṣì wà lókè yìí. Ṣèbẹ́gbẹ́ ilé wa báyìí ni àǹtí ń gbé. Àǹtí abẹ́ lọ́wọ́ sí i. Kí n gbọ́dọ̀ gbé epo yìí jìnnà gan. A máa ṣọ́ra wa kú ni. Eré wàá pè.
Ó dàbí omi nínú ayé mi. Ó mọ̀ pé kò sẹ́ni tó bí sínú ayé tó máa ń bómi ṣọ̀tá.
Of course.
Tá a bá bí ọmọ tuntun, a máa fún mi wẹ̀.
Of course.
A máa fún ní omi mu.
Of course.
Tí ò bá sí nínú ayé mi, ó dàbí nípa ayé mi ò fẹ́ ní ìtumọ̀.
Oh my gosh, I am blushing.
To survive will be hard. Tẹ́júmọ́ mi. From today henceforth, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé o ti di omi tó ń bẹ nínú ayé mi. Without you, I don't think I can survive.
Wow. This is refreshing. And I love you too so much. Thank you, baby.
Water is powerful.
Yes.
You are powerful too.
Oh, thank you, baby. Thank you.
O mọ bó ṣe tó ní ọwọ́ mi o.
Really?
Níjọ́ tó bá ti mọ bó ṣe tó ní ọwọ́ mi, mo máa bẹ̀rẹ̀ sí ní ṣègbéraga.
Babe.
Báwo?
How far?
Yeah, mo wà okay, báwo ni?
Mo wà okay.
Ẹ mo fẹ́ bèrè lọ́wọ́ ẹ, báwo wà nísìn? Ṣé o ti sort everything?
Mo pé game master ni mí náà. Wo, jẹ́ ká fìyẹn lẹ̀. Ṣé o nísì tó ti jẹun tán, tó ti wà okay, ó wá kó èmi tó fẹ́ jẹun sí. Ṣé o mọ̀ pé goalkeeper ni mí? Ó máa wá gbá shot mi. Ṣé o yí shot tó gbà rí? Ó máa wá gbà fún mi léni. Ṣé o yí post mi tó empty? Ó máa fún mi ní 5-0.
Really?
Yes.
Ṣé
o yí gbogbo ara mi tó wà lókè? Ó máa wá ṣe, ó máa wá wá sílẹ̀.
Ìwọ náà rọ́ ló fòfò ń ṣe, ó ní kò jẹ́ dáadáa. Ṣé o ní bí o ṣe jẹ́ goalkeeper yẹn? Èmi náà striker ni mi.
Really?
Bàbá striker ni mi.
You sure?
Sọ́rí àwọn free kick tó máa ń gbá tẹ́ pé net kan máa shake. Onímọ̀ bí bọ́ọ̀ yẹn ṣe wọlé.
Oh my
Wọ́n ti máa add goal yẹn sí scoreboard round free kick yẹn máa gbá fún lẹ́nu. Ṣé àwọn penalty táwọn Messi yẹn ò gbá rí? Táwọn Ronaldo ò gbá rí. In fact, any keeper ò mú rí. Àwọn shot yẹn máa gbá fún ilé.
Oh sure?
Yes, baby. Come, come to that.
Nísì. Ah, jẹ́ kí mi bẹ̀rẹ̀ láti bí báyìí.
Ara tèmi gan ti ń gbọ̀n.
Ní sùúrù, ah, jẹ́ kí bẹ̀ bọ̀ máa rọ̀.
Ẹ ara tèmi náà balẹ̀ mọ́ ni.
Ẹ ẹ lẹ́ o, mẹ̀tọ́ mi.
Kí ló wà lọ bá wọn lókè, wọn wà lókè, wọn wà nílé báyìí báyìí báyìí, kò tí jáde.
Ní sùúrù, mi ní lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ojúlàgbà ń yá àgbà òkè yẹnu. Ẹ̀kí kò déédéé pọ̀ kiri wọlé yàrá báyìí, wọ́n á ti mọ̀ pé ó sọ nǹkan kan fún mi níta, ṣùgbọ́n ó fẹ́ kọ́kọ́ báyìí. Jẹ́ ká jáde ká jọ sọ báwo. Ẹ má wọ̀rẹ̀, kíákíá náà ni màá ṣe. Wọ́n ṣáà máa wọ́n ìwọ lọ sí di géètì ń ta. Èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ kọjá lẹ́nu géètì yẹn o. Èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ kọjá o. Tí bá mu, tí bá gbà mú, tí bá ra gabu ẹ̀, his blood is gonna dry. Ẹ mẹ́tọ́ mi, Adérọ̀gbà.
Ta ni?
Ó fẹ́ pé voice àǹtí ni mò ń gbọ́ yẹn.
Voice àǹtí bìtì báwo náà? Kí ló wá ṣe ń bí báyìí?
Wo, ìwọ ṣáà ní sùn, báwo mo ṣe fẹ́ mọ̀? Ẹ mo ṣe fẹ́ mo mọ̀ nǹkan tó ṣe ní sùúrù, má kúrò ń bí báyìí tó lọ náà mò ń bọ̀.
Ó ní o ti yanjú gbogbo kìíní náà, kí ló wá ṣe? Yorùbá làwọn.
Má kúrò.
Ó ní o ti yanjú everything, àǹtí kò ní dé, àǹtí ṣe máa dé. Ọmọ ní ìlọ́jọ́ débi ń pọ̀ náà, irú dídé wò lọ́ dé.
Ẹ̀tọ́ mi, pẹ̀lẹ́, ṣé wàá okay?
Àwọn okay.
Kí ló dé? Èèyàn kan já wa dé. Ìwọ ni mò ń bi pé ṣó wà all right.
Mo wà okay ma.
Adérọ̀gbà ọkọ mi, ṣó wà all right ní tiẹ̀?
Ó wà okay. Ìwọ náà sọ̀rọ̀, okay.
Ó dẹ̀ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ẹsẹ̀ ló ṣàǹdùn kò ṣàǹṣẹ́nu nígbà tó ń ṣe pẹ́sẹ̀ ló fẹ́ fi sọ̀rọ̀. Bàbá mi, ṣó wà all right ní tiẹ̀ jàre?
Àǹtí mi, tí mẹ́tọ́ mi bá sọ pé mo wà okay, mo wà okay.
So ìwọ ò mọ bó ṣe ń ṣe lágọ̀ọ́ ara ẹ̀ bí yóò wà okay àbó wà okay. Mẹ̀tọ́ mi ló máa sọ bóyá wà okay.
Ṣé bí mo wà okay?
Ah, ó wà okay. Ah, àǹtí ṣe bẹ̀rẹ̀ wa. Ó wà okay.
Èmi náà rí pé wà okay, Olúwa ṣeun.
Àní rí wàhálà. Mẹ́tọ́ mi.
Ma.
Fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní jàre. Ìwọ ni mo yọ ọwọ́ kò lára ọkọ ẹ̀ kò bá mi sọ̀rọ̀. Jọ ìrí tó rí mi yìí, mo jọ ọkùnrin lójú ẹ̀.
Àǹtí, rárá.
Gbogbo ohun téèyàn fi ń jẹ́ obìnrin láyé yìí ni mo fi jóbìnrin, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Mo dẹ̀ mọ̀ pé wàá mọ̀ pé gbogbo nǹkan, at least mo ti ń wálé yín sìn, ó ti tójọ́ mẹ́ta díẹ̀, ó dẹ̀ mọ̀ mí dáadáa. Ó mọ̀ pé èmi náà ṣèwé gan, mo ṣe sisi gan, àbí? Èmi náà gbélé ọkọ, gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ gbé mi gan, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí làwa náà ti ṣe rí.
Bẹ́ẹ̀ ni mà.
Irú wàhálà wo lélẹ̀ náà? Irú wàhálà wo lélẹ̀? Kí ni wọ́n á ṣe? I get house now, I get house. Even if I don't go house, I get hotel. Mo lè lọ sí hotel now. Èmi fẹ́ àwọn hotel pé everybody in praise ní Instagram tó sọ pé okay, official Davido tí mo trend in blog, ṣé màá lọ máa trend fún wrong reason? Wà á ní pé ẹ fẹ́ mi ẹ o lọ ká married woman mọ́lé. Ah God, na ìwọ náà married woman, you get coconut dead. You get coconut dead. Married woman for everybody. Àwọn tó wà ní DM ò rí wọn mú. Married woman, married woman, married woman, married woman ló bá lọ mú. O tún wá bá ń lé lórí bẹ́ẹ̀dì ní ilé wọn. Ò lọ́pọlọ ò Fẹ́mi, ò lọ́pọlọ, ò lọ́pọlọ Fẹ́mi, ò lọ́pọlọ.
Kò sí wàhálà, mo fẹ́ ìzara mi.
Àǹtí, visitor toilet tó wà ń bẹ̀ yẹn, ẹ lè lo bẹ̀ yẹn.
Visitors toilet? Kí ló dé visitors toilet? Ah, o mọ tán pé visitors toilet ni yàrá àlejò. Ẹ̀ṣẹ́ àlejò lèmi inú ilé yìí ni.
Ẹ kì í ṣàlejò.
Ìwà lógún visitors toilet. Yàrá tí ó wà ní apá báyìí, yàrá tí yín wà bí yàrá tó wà lápá bí yẹn, òun ni mo fẹ́ lò.
Ah, àǹtí, ó ti pẹ́ tán ti lo bẹ̀ yẹn last. Yàrá yẹn dọ̀tí gan. Ẹ má lò bóyá èmi rò pé bóyá kẹ́ lọ lo yàrá àbúrò yín.
Sọ nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo rán ẹ létí pé mi kì í ṣàlejò. Àlejò ló máa ṣe gbogbo wàhálà ẹ̀ fún. Kí ló dé ṣé mi lè clean ibi tó bá wù mí nínú ilé àbúrò mi ni? Kò síbi tí mi lè wọ̀, kò dẹ̀ síbi tí mi lè clean, so má worry, ibẹ̀ yẹn ló wù mí kí n lò.
Ah, àǹtí, ibẹ̀ yẹn dọ̀tí.
O clean ló tó jẹ́ mẹ́ta tó clean yẹn. Nígbà tí ẹ ṣe pé ẹ gbàlejò síbẹ̀ láìpẹ́ yìí tó fẹ́ máa bá yín máa clean ilé àbí tó fẹ́ clean ibẹ̀ fún, ṣùgbọ́n bẹ́ẹ̀ ló wù mí kí n lò. Ire o.
Àǹtí.
Yàrá ti fẹ́ lò nìyẹn.
Àǹtí, ẹ máa, àǹtí.
Ṣé ibi tí mo ti lò yìí àbí èyí tí mo fẹ́ fẹ́ lò?
Ẹ wo ibẹ̀ yẹn dọ̀tí.
Bí ṣe wà yìí, mo ti ń lò already báyìí bí ṣe ń sọ̀rọ̀. Ó jẹ́ má dànù. Mo wàhálà tó tiẹ̀ kú rẹ̀ sí. Irú àwọn ibi tí fẹ́ lò nìyẹn. Ìyá mi, má yọrọ ẹ lẹ́nu, ọkọ ẹ ń wú kọ́nsálẹ̀. Ọkọ ẹ ń wú kọ́nsálẹ̀ lọ́bọ̀kọ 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 ẹ.
Ah, ilẹ̀ ti mọ́ bólóró gbangba lónìí, ó ti ṣẹ̀sín, wàhálà ti bẹ̀rẹ̀. Kí ló dé kóbìnrin kó mọ̀ lè mara dúró fún ìṣẹ́jú kan? Inú náà tún wá rí pàkìtì pàkìtì, ó ṣe tán bí adìẹ tí wọ́n pa fọ́dún, ó wá wọnú ilé wá báyàwó níyàwó. Ah, táǹtì bá jókòó lé lórí tí mi tẹ́ wá ń tọ̀ sí lẹ́nu yà yà yà, ìtọ̀ gbóná yóò wà mọ́ gbọ́n mu yìí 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 láìsí pé olùmọ́gùn. Ah, yóò dàkú kọjá lónìí ibi tí ń jókòó sí rèé mi. Mo sọ pé mi ní ìrírí ẹ̀ ń ayé wọn. Ah, ìyàwó mi lọ́ra rẹ̀ sasara tó wá kúndùn ẹran sunkún sí. Mo wo màdàmú jò ní iná bẹ́ẹ̀ sùpọ̀ bọ́dọ̀ wọ́n rí nínú lónìí kọ́tà wọn gbọ́kadà tẹ̀lé kíní ọkùnrin wọn pè kò síbi tí wọn ò ti lè gún kíní. Ah, wọ́n bọ́kùnrin bá ń kọjá báyìí, bó ṣe rú àwọn tí wọ́n ga yóò mọ̀ wò kíní abẹ́ wọn ni bó ló ṣe gùn tó, bó wọ́n sá máa fojú sọ wọn. Ah, ìyà jẹ yín lónìí. Àǹtí, ẹ mọ́ gbà fún wèrè o, ẹ jókòó lé kí fún yọdí lẹ́nu nìkẹ́ wá tọ̀tọ̀ gbóná sí wọn lẹ́nu fàì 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 fàì, wọ́n mọ̀ gbé mi gbòngbòngbòngbò. Ah.
Yàrá yìí ló ṣe tómtómtóm. Mo sọ pé kò ní tìtò kò ṣe lò fún mi. Gbogbo ẹ̀ ló ṣe tónítóní yìí.
Torí pé wọn kì í lo bẹ̀ ni.
Kọ́tìnì gan-an kò sí dust ọ̀kan lára ẹ̀. White bedspread èyí ga o. Gbogbo ẹ̀ ló mọ́ tónítóní. Ah, ok. Ó ti gbàgbé pé bẹ́ẹ̀dì yìí kanlẹ̀ dẹ́dẹ́ ni èkúté ò lè sá sábẹ́.
But Àǹtí, mo pè sọ pé fẹ́ toilet ni.
Mo fẹ́ tọ̀, mo fẹ́ tọ̀. Síbí èkúté gbọ́ tó lè hang sí ara TV yìí. Gbogbo ẹ̀ ló ṣe tónítóní.
Ẹ ṣé àtọ̀mọ́ ni?
Irọ́, ilé ò gbọ́dọ̀ neat báyìí kí wọ́n wá ní mo kì í ó ní bí ilé ṣe máa neat tó kò ní dá kí wọ́n ṣe nǹkan ẹ̀gbin síbẹ̀. Tọ̀ yẹn sá lọ ni. Gbogbo bẹ́ẹ̀dì ló funfun ló mọ́ tónítóní yìí. Kò sí wàhálà.
Yes, ma.
Ariwo mò ń dúró dè.
Ṣe pẹ̀lẹ́ kú.
Àǹtí.
Ẹ lè kú àbẹ̀wò.
Ẹ kò tọ́ sí ìjà.
Bó o lọ ọ̀hún?
You are stupid. Yes.
Èmi?
Yes, you are a fool. You are not just a fool, a bloody one at that. You are a bloody fool. Ah ah. Jọ kí lè tó dàmí láàmú tó gbé mi sáré láti lé mi kí n máa sáré bọ̀ gbogbo nǹkan ọkọ̀ àwọn sínú bíbá yìí.
Ẹ ní sùúrù, ẹ túlé dáadáa ní nǹkan wà nù lé.
Òun ló ní kí n máa bọ̀ pé ó tọ́jú yàn sínú ilé. Kò yẹ lẹ́nu pé mò ń pariwo pé dandan yàrá kan ní fẹ́ lọ in particular. Òun ni.
Èmi tọ́jú èèyàn sínú ilé.
Ok, mo parọ́ mọ́ yín. Tó bá ṣe pé mo pa ẹni kí ọmọ yín fà yín lọ́jà lọ tọrọ owó.
Gbẹ́nu sọ̀jà rè oníkọ́ wálé lẹ́ni máa ṣe pé kọ́kọ́ lọ tọrọ bára orí burúkú wo nìyẹn. Ẹ ṣé ojú ọmọ tálíkà ń tán wọn máa tún máa tọrọ bára nínú.
Ó fẹ́ dalé mi rú.
Ó tiẹ̀ lè dálé ilé ìrú.
Èmi kí ẹ wọ́n ti dẹ́rẹ́ wọn rú o. Tí n bá ẹni kí mọ́tò gba yín gùn kó má pa yín tán.
Ó láìkè pé o. Tá bá máa wo lọ wo bọ́ ọmọlé eléégún ni ẹ ò dájú. Why you like this? Very evil human being. Wọlé lọ́ntì ẹ̀ kó máa wo ní tí ẹ jàre. Tí bá délé màá jẹ́ kó mọ̀ pé mo ti dé.
All right, ma.
All right, darling.
Ṣé kí wọ́n bá yín ṣí géètì àbẹ́ ṣe fúnra yín?
Màá tún máa retí yín.
Iṣẹ́ kí ló tó bá lè ṣí géètì?
Nǹkan tẹ́lẹ̀ fẹ́ fún mi tẹ́ bá ń lọ ni.
Afẹ́lẹ́ ṣí géètì jáde pẹ̀lú pé tó yẹ kí waste epo wá bí ríra.
Okay, ma.
Aya rere ni o, obìnrin alálùbáríkà tí ó múnú mi dùn nígbà gbogbo, tí kò ní pa mí lẹ́kún.
Báwo ló ṣe ṣe?
Orí ìyá mi ló yọ mí o. Orí ìyá mi tó sì mí wá sínú ilé yìí, òun ló yọ mí. Bí mo lè ṣe wà níbi tí mo wà nígbà tí mo sì pamọ́ ni mo ń gbàdúrà yìí pé tí Ọlọ́run bá ṣàfi lè yọ mí kúrò nílé kí mi jẹ́ dọ́rọ́ ẹ̀wọ̀n mọ́.
Inú bọ́ ló wà?
Inú wardrobe mo wà.
Inú wardrobe?
Yes. Bí àǹtí ṣe ń sọ̀rọ̀ ní sitting room yẹn, Ọlọ́run ní pé kí kọ́ wà audible. Ọlọ́run ní pé kó wọ́n loud. Bí mo ṣe gbọ́ pé ẹ àwọn fẹ́ bá ẹ̀sán kankan, àwọn fẹ́ wá sínú, mo ṣe sáré dọ́gbọ́n yẹn nìyẹn o. Mo kọ́kọ́ wá bẹ́ẹ̀ tí mo rí pé kò ṣe wọ̀, mo wọ ní bedroom, mo kàn wí pé ah, inú wardrobe yẹn, ọkàn wọn lè máa lọ síbẹ̀, mo yẹ bọ́ síbẹ̀ yẹn. Wardrobe yẹn kò fẹ́ gbà mí, mo kàn wọ́n báyìí, mo yẹ dúró báyìí, mi ò lè mí. Bó ṣe ń sọ pé àwọn fẹ́ wọ sínú toilet, ṣẹlẹ̀ àmì kàn jẹ́ pé ah, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, máa kọ́ sínú wardrobe yìí wò, Ọlọ́run jọ̀ọ́.
Wo, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ bó ṣe ṣàlàyé fún mi. Tó bá ń gbọ́ high tension, high tension, bọ́kàn mi ṣe rí ni.
Kí ló ń sọ? Àtàwọn máa ń pọkàn tí ẹ láìtẹ̀yàn kí n kàn máa pọkàn tèmi tí mo wà ní wardrobe. Bí a kò máa pè ní transformer àbí power line. Ó lè pọ̀ mọ́ ní wardrobe yẹn kéré tó.
Ó ti dà. Wọ́n ti lọ sí. Jẹ́ ká sáré ṣe nǹkan.
Do this way. Ṣé wàá okay?
Kí ló ṣe é náà?
Ṣé kí ni kí ló ń sọ? Ọlọ́run ṣe kó mi yọ.
Ṣe nǹkan tá a fẹ́ ṣe, kí ló Stop ẹ̀, kò Wọ́n ti lọ náà.
Ọlọ́run ṣe kó mi yọ ní wáyé ṣe ní sùúrù jọ. Ṣé o kò kò easy ni?
Mi like it, mi like it.
Tí kò ti ká mọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan kan kí ló kó má ṣẹlẹ̀ sí.
Gbogbo wọn ti lọ, kò sí yẹn ọ̀kan lé.
Tọ́lá tí àwọn ẹ̀kọ́ ń bọ̀ tẹ́lẹ̀ kan tó wá. Tọ́lá yìí dé padà wá ń kọ́.
Ó yá wọn.
Ó lè jẹ́ set up.
Wọn lè.
Obìnrin burúkú bí ọyún lórí nínú egungun. Ẹsẹ̀ òwúrọ̀ mi rèé. Èdùmàrè má jẹ́ kí n ṣì gbé.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Yes.
Ta ni mẹ́tọ́ mi ń bá jà? No, kò bá nǹkan. Sound yìí ò ṣe sound ìjà náà. Ah, what's going on? What's going on? What's going on?
Yes.
God.
Ada. Ada.
Ẹ níbo wọn bí ìyá ẹ tálẹ́ sọ bẹ́ẹ̀ fún ẹ ń gba bọ́ pátá ẹ àbò ìgbèrè lélẹ́yìn ni. Níbo níbo mo rò pọ́n bá mi ṣe ẹ tálẹ́ sọ bẹ́ẹ̀ fún ẹ. Níbo àǹtí ẹ máa bọ̀. Níbo níbo ló ti lọ? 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 Bá mi lakọ lára máa tún fún ẹ ń dì sí máa bọ̀. Níbo ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ wo di wèrè ṣe rọ ẹ jẹ́ ń túnà sí madam madam olóyè ìdí wèrè rọ, ìdí wèrè rọ.
Dírọ̀gbà, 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 ọkọ mi, ìwọ láyọ̀ mi, ìwọ ni ìdùnnú mi, dìde, Dírọ̀gbà, dìde, Dírọ̀gbà, mo nífẹ̀ẹ́ dá mi lóhùn, Dírọ̀gbà.
Madam, madam, ẹ ti gba, ẹ ti fi yùnkíyùnkí òṣèlú fi pọ̀ gáàbì. Mo ti sọ náà, tóbìnrin bá ti ń yàlè tí bàbá yóò pọ̀pọ̀, ẹ ti pa, ẹ ti pa, ẹ̀yin lẹ pa.
Òun nìkan ni mo ní, àwọn bá mi jẹ́ ọkọ mi.
Mo rò pé ẹ ti ya wèrè, ó nìkan wọlé nígbà tẹ́ ń ṣe yùnkíyùnkí káàkiri ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ àbí kí ni fi ń hun yín àbí ẹ ti fi ń pa kò sí wàhálà kò kò ń sùn ariwo ẹ ẹ ẹ ẹ pè wọ́n, ẹ pè wọ́n látẹ̀tí, ẹ pè wọ́n látẹ̀tí, ẹ pè ẹ yàdé kùn bẹ́ẹ̀, ẹ pè rọ̀gbà, ẹ pè rọ̀gbà jẹ́ ẹ jẹ́ sáadà, ẹ pè rọ̀gbà, ẹ pè rọ̀gbà rọ̀gbà. Ah ah, ayé yìí ti bàjẹ́, ẹ̀wọ̀n lẹ́sìn rẹ̀ ẹ̀yìn tó kù láyé mi ní Jẹ́ríkò ìkọ́tù yọ jẹ yẹn ti fẹ́ aṣọ kọ́fíìsì yín àti tẹ̀wọ̀n ẹ̀wọ̀ méjèèjì kọ́ ni ẹ̀ ti lámùlùmọ̀ lálẹ́ fún ìjọba yìí. Tani kọ́ bá yín jí? Tani kọ́ bá yín jí? Tani kọ́ bá yín jí? Nígbà tẹ pátá ẹ pè mí sí lẹ́nu sí tí mo ti wá bọ́ta ẹ sáré fún lọ́rùn pa, ayé yín máa bàjẹ́ lẹ́nu, gbogbo ẹ máa mọ bàjẹ́ lẹ́nu tó aráalé.
Ẹni tí tó bá bí mi máa rí sọ.
Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ sọ?
Kò bí bẹ́ẹ̀.
Kí ni ò rí bẹ́ẹ̀?
What an old man will see while he's sitting down. Bọ́mọ kékeré gorí igi ìrókò kò lè rí. Ẹ jẹ́ ká mọ̀ kíyè sára o. Ìfúnra, yé ìfúnra, yé ìfúnra, ṣóun lóògùn àgbà. Ah, ìfúnra, oh, ìfúnra, ìfúnra, ṣóun lóògùn àgbà. Screw papire, scooby doo di da di ye, shabe ya pia pia pia. Ooh, ooh, ooh. Shabe ya pepiri, nana minu kinina kaya. Yeah, bídí pàtàkì kò sí.
Obìnrin tẹ́rí yẹn kì í dédé jẹ́ kó mọ́lú. Iṣẹ́ kì í dédé ṣẹ́. Bí kò bá sí di pàtàkì. Bí n bá níná jó lórí omi ẹ pé kí n bèrò ẹ̀ wá. Ó ṣá níbi tá ti dáná yìí, tẹ́rù yìí fi rú. Bójú bá farabalẹ̀, àrímú, àrímú, yeah, àrímú.
Mẹ́tọ́ mi. Ah, kí ni gbogbo ilé ìbí ẹbọ? Mẹ́tọ́ mi. Wá, etí ń dùn ẹ̀ ni. Àṣọ òun kà mí lóhùn, mò ń pẹ̀ òun kà mí lóhùn. Bí èmi ṣe ń pè wọ́n ni wọ́n, mo ti pè é bí like 1 million times ń bá yín sìn.
Má bínú, mo tó ní láti ti lọ mú.
No, kí ló ń ṣe ara kan tó máa ń sọ lélẹ́yìí o, tó bá sọ pé tó bá yá ń sọ máa sọ pé ìdílé ọkọ gbé o. Ọmọ akọ yẹn ní gbẹ́kọ̀ọ́ àbí? Èmi pè é látẹ̀kọ́ to start with, kí lélẹ̀? Kí ló prepare kalẹ̀ fún mi?
Ẹ ṣe bí wọn náà ló ní rice and stew ló fẹ́ jẹ láàárọ̀ ẹ̀.
Àìwọ ló máa ní loss of memory. Àìwọ ní fuse ọpọlọ òní, ọpọlọ òní ṣiṣẹ́ ní òní function fine mọ́. Èmi sọ fún ẹ pé èmi máa jẹ rice láàárọ̀ yìí. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ. Kàtà wá gbà pé mo sọ bẹ́ẹ̀ fún ẹ lóòótọ́ lóòótọ́. Ṣé kò yẹ kó confirm lọ́wọ́ mi pé òkè ọkọ mi o, kí ló wù ẹ́ jẹ láàárọ̀ yìí o kó tó lọ dáná?
Mi fẹ́ disturb ọmọ pò ń sùn lọ́wọ́.
O fẹ́ disturb mi? Ẹ ò ní fẹ́ disturb lóòótọ́ lóòótọ́ because o máa fẹ́ mú irú excuse wá. Yes, o máa fẹ́ mú irú excuse wá. Tó bá mọ̀ pé o fẹ́ wàhálà láàárọ̀ yìí. In fact, mo fẹ́ tutọ́ sílẹ̀ kí tọ́ yẹn tó gbẹ. What am I even saying? Ayé àtijọ́ náà tutọ́ sílẹ̀ kí lè mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ right now. Right now, mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Lọ gbé oúnjẹ yẹn. Gbé lọ. Lọ prepare iṣu àtẹ̀yìn fún mi, nǹkan tí mo fẹ́ jẹ láàárọ̀ yìí nìyẹn.
Ọkọ mi, ìwọ náà mọ̀ pé mo ń lọ síbi iṣẹ́, time ti lọ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti di alẹ́, nǹkan tó máa bá nìyẹn tí màá ti prepare díẹ̀.
Àpáyé lè fẹ́ Ọ̀gá, lọ gbé kíní fún mi jọ, kí ló kàn mí pẹ̀lú yẹn?
A ní sùúrù, mọ̀ pé mo Manage òòjọ́.
Lọ wá, ilẹ̀ máa ga jù ẹ lọ sí, lọ gbé oúnjẹ yẹn, iṣu àtẹ̀yìn ni mo fẹ́ jẹ. Mo dẹ̀ máa fún ẹ time. Wá gbé.
Ó lè jọ, mo ń lọ bí iṣẹ́. Ó dà, mo máa wá gbóúnjẹ yẹn fún ẹ bí iṣẹ́.
Gbé. Gbé, àbò stupid ni. Gbé kó lọ ṣe kíní fún mi jọ. Mo tún sọ fún mi pé òun lọ bí iṣẹ́, kò ní da fún wa àti bí iṣẹ́ yẹn. Ayé bí iṣẹ́ àti wọ́n àtẹni tó ní bí iṣẹ́, ayé yóò ní da. Mo ń sọ fún ẹ pé mo fẹ́ jẹ ọkọ̀, wọ́n sọ fún mi pé o fẹ́ kí n da. Ó yá, gbé. Gbé. Mo dẹ̀ ń wo time fún ẹ. Mo ń wo time fún ẹ.
Query rèé.
Ẹlẹ́ẹ̀kẹta tó máa fún mi query níbi iṣẹ́ nìyẹn. Dérògbò fi mí lọ́kàn balẹ̀ lórí iṣẹ́ mi. Ṣe ló ń frustrate mi ní gbogbo ìgbà.
Ẹ jọ̀ọ́, kí ni bone of contention gangan?
Ó sọ pé mi ṣègbéraga sóun. Ó ní owó oṣù tèmi ń gbà pọ̀ ju tí òun lọ. Mi ì dẹ̀ mọ̀ definition ìgbéraga tó ń try láti sọ.
Dérògbà. Ó mọ tó ṣẹlẹ̀, màá pè é.
Máa bá a sọ̀rọ̀. Á ṣàlàyé fún mi nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́. In fact, jẹ́ n pè báyìí gan pàápàá, because this is funny to me.
Bá mi bẹ́ẹ̀ ni, bá mi bẹ́ẹ̀.
Ah, oh. Òun ò ní gbé kọ́ bọ̀. Hello? Ah, nírọ̀ bàbá òun ni bàbá mi. Ṣàlàáfíà. Ẹ ìyàwó ẹ̀ ń ṣàlàyé àwọn nǹkan fún mi ni ó ní ó sọ pé.
Ẹ wo àǹtí mi, ẹ wo ẹ̀yin, ẹ má worry ntí yín, mo mọ nǹkan tí mò ń ṣe náà. Ẹ ṣáà mọ̀ pé mi ò wà disrespectful. Ọmọ ọgbọ́n dẹ̀ ni mí, mo dẹ̀ mọ nǹkan tó yẹ kí n ṣe at the right time. Ṣé nǹkan tí mi ń sọ yé yín? Ẹ̀yin ẹ Fèmí àti ẹ lẹ̀. Ẹ mọ bẹ́yìn obìnrin ṣe máa ń rí náà. Tó bá ti di pé owó ti bẹ̀rẹ̀ sí í jí sọ́wọ́ obìnrin báyìí gbà míì, á fẹ́ bẹ̀rẹ̀ sí máa rín ọkọ ẹ̀ fín.
Ẹ̀ẹ́n. Ẹ̀ẹ́n.
Mẹ̀tọ́ mi ti fẹ́ gba Sátidé lọ́wọ́ mi, ó fẹ́ gbé Sunday fún mi. Ìyẹn dẹ̀ ni mi ò gbọ́dọ̀ gbà. Ok, ẹ̀yin kan máa imagine kí mẹ̀tọ́ mi máa change chair sitting room without informing me. Lórí kíni? Nítorí pé ó lówó lọ́wọ́ jù mí lọ. Mọ́tò tí mo wà nínú ẹ̀yẹ ní believe, mẹ̀tọ́ mi ló rà without letting me know. Ó wá ń sọ fún mi òun fi ṣe surprise fún mi ni. Ṣé birthday mi ni? Ṣé mo béèrè fún ni? Àwọn no na níbo náà ti ṣòro ẹ̀? Ọkùnrin ni mí náà. Àmì ò gbọ́dọ̀ wá belittle ara mi. So I should know what is right for me at the appropriate time.
Kò burú ń gbà yẹn.
To now cap everything up, ẹ ní believe tí mẹ̀tọ́ mi ti béèrè owó oúnjẹ lọ́wọ́ mi nù léyìn sìn. It's been months. Tí o bá ti máa lọ sí bí almost a year. You can imagine. So tó bá ti di pé béèrè ò béèrè owó oúnjẹ mọ́, kí ló dé láti sọ nìyẹn pé okay, o ò ní right kankan lórí òun mọ́. So that's what I'm saying, that ẹ̀yin ẹ̀ kàn Fèmí lẹ̀, don't worry, there will be peace at the end of the day. But nígbà míì téèyàn bá kọ́kọ́ dàrú ná, peace yẹn lè má wáyé.
Màá pè, màá tún máa pè túbọ̀. All right.
Àǹtí, kí ló sọ pé mo ṣe? Ẹ wo, mi ò ṣe gbéraga sí o, mo kàn ń try láti help ẹ ni.
Kò sọ pé ó ṣe nǹkan kan tí ò dáa. Ṣùgbọ́n sórí ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ orí fóònù, ó sì sọ tiẹ̀ ní ó dẹ̀ mọ́rú ọkọ̀ tó ní àṣà lè máa jọ máa fà ká máa rojọ́ lórí fóònù. So mo máa pè é lémi kan òun kan, àjọ jókòó báyìí, àjọ sọ, màá ní kó wá rí mi. Gbogbo tó wà lẹ́yìn máa yanjú.
Kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ báyìí? Jẹ́ kí n ti báyìí.
Ó fún mi lómi tútù, òun lòun ẹ ti ráàyè, ó tún máa ní kó lọ máa dáná ìwà kó wá dákú.
Wá wo, mo fẹ́ lo veto power báyìí sí. Èmi lọkùnrin lélẹ́yìí àbí èmi kọ́ lọkùnrin lélẹ́yìí? Ẹ̀hẹ́, mo dẹ̀ fẹ́ lo àṣẹ mi gẹ́gẹ́ bí ọkùnrin lélẹ́yìí. Àṣẹ tí mo bá dẹ̀ ti pa, òun ló máa múlẹ̀. Sórí bó ṣe wà yẹn, mo fẹ́ kó ra dúró síbi tó wà yẹn, kó má move, torí mo fẹ́ wá lù ẹ́ bàjẹ́ ni. Ṣé nǹkan tí mi sọ yẹ kí o dúró dè mí bẹ́ẹ̀?
But Jonah.
Ìwọ lè sáàbì nítorí pé mo mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ah, bí kò tó bá jẹ́ pé nǹkan tó ṣe dáa, ó máa dúró dè mí ni mo mú ẹ̀. Okay.
Kí ni mo ṣe?
Kí ló ṣe? No, kí ló ṣe? Ṣé olórí burúkú ni ẹni? Wá wá, ṣé ayé ẹ fẹ́ bàjẹ́ ni? Ó dà kó wọ́n ti ru ẹrù tó ti ga jù ẹ lọ, wọ́n ti rù lé lórí àbí ọ̀run tí ń wọ̀ ẹ́. Kí ló tí wọ́n lọ rojọ́ mi káàkiri?
Rojú ẹ̀ káàkiri mi sọ Mi sọ fẹ́fẹ́ ní bọ́dí mi rojú ẹ̀ káàkiri.
Kí ló tí wọ́n lọ rojọ́ mi káàkiri?
Mi rojú ẹ̀ fẹ́ ní bọ́dí àti ẹnìkan mo sọ̀rọ̀ ẹ̀ fún.
Oh, àǹtí mi tó rojọ́ mi fún yẹn, tó sọ̀rọ̀ mi fún yẹn, kò kí ń ṣe èèyàn, kò lómi lára, ẹ̀jẹ̀ máa rọ̀ ní vein ẹ̀. Igi ni àbí? Ẹ abẹ́rẹ́kọ́ ni? Ṣé ẹ̀rọ. Mo ní kó dúró. You know what? Very good. Very, very good. Sori, at this point táwa báyìí sìn, iṣẹ́ orí burúkú tó ń ṣe yẹn, o máa ní láti stop ẹ̀. Ẹ́, kí ló há ẹ lẹ́nu?
Mi lè fi ṣẹlẹ̀ ó
Mo lè fi kí nílẹ̀? Èmi, ah, very good, well done, well done. Èmi ń bá wọ sọ̀rọ̀, ò ń bá mi máa exchange dialogue àbí? Ò ń bá mi máa exchange dialogue. Ah, wo, sori, nǹkan tí tẹ̀ má worry, má worry. Ok, ó tẹ̀ ti da, no problem. Mi ò sí ìdìmú láti fọ ọkàn lẹ́nu. Mo máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀. Máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé mi ò sí ìdìmú láti fọ ọkàn ẹ̀. Ìwọ náà mi mọ kí ló máa ń ṣe gangan náà, kí ló máa ń ṣe gangan? Kò máa láì kó máa gbìyànjú lẹ́mi gbóná, kí ló máa ń ṣe gangan náà? Ìwọ lè ṣètò ọ̀rán sí mi àbí? Má worry, mi ò ní jẹ́ kó lò mí. No, mi ò ní jẹ́ kó lò mí. Kí ló máa ṣe gangan náà? Tẹ́ ẹ bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, adé máa ṣe bẹ́ẹ̀ ní pé bí a pé ṣé ìwọ ló fẹ́ mi sílé ni? Mi ò like ẹ o, mi ò like ẹ. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, right?
Mo promise mi ò lè ṣe bá mọ̀ láyéláyé, mi ní fẹjọ́ ẹ̀sùn anybody.
Ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáná o.
Èèyàn kì í gbọ́kànyàn lẹ́mìí gbóná. Ọbẹ̀ tí baálé yóò bá ní jẹ, ìyàwó ilé yóò kì í sè. Mi ò like ẹ̀. It's okay. It's okay.
Ó ṣe ọkọ mi.
Adérọ̀gbà, jọ, kí ni ìtumọ̀ yẹn náà? Ẹ dá mi lóhùn, kí ni ìtumọ̀ yẹn? Ó ṣe máa ní kíyàwó ẹ máa ṣiṣẹ́? Ibo ló ti ń ṣerú ẹ̀? Ibo ló ti ń ṣerú ẹ̀? Kí á fi ọwọ́ wẹ ọwọ́ báyìí, òun lọ́wọ́ ṣe mọ́. Ká mú ọwọ́ ọ̀tún báyìí, ká fi fọ ọwọ́ òsì, òun ni ọwọ́ ṣe mọ́. Ṣé mi ò mọ ibi tó ti rí ideology títí ẹ̀ tó ní kíyàwó ẹ jókòó sílé kó máa ṣiṣẹ́? No, tó bá jókòó sílé, kí ló máa ṣe? Kó jókòó sílé kó fàyà ẹ. What will she be in the house doing? Because me understand the style yẹn tó ní kó ọmọ má ṣiṣẹ́ mọ́.
Àǹtí mi.
Ẹ.
Àǹtí mi. As far as I'm concerned, títí tí mo fi gbọ́njú, tí mo fi dàgbà di bí mo ṣe dàgbà yìí, látìgbà tí mo ti gbọ́njú tí mo fi dàgbà di bí mo ṣe dàgbà yìí, mi ò rò bí mo ever dá sí ọ̀rọ̀ marriage yín rí. Yes. So ní ibi tá a dé yìí, lágbèdè tá a dé yìí o, this is my home, it's my marriage. I have my decision to make, and whatever I decide, so shall it remain. Ẹ jọ̀ọ́, ẹ má dá sọ̀rọ̀ wa, because ẹ máa sọ lọ sọ́bọ̀lẹ̀ kan sọ pé ẹ tí ọwọ́ ọ̀tún bá fi wẹ tòsì, òun ló máa mọ́ gbogbo gbàkọ́, because tó bá yẹ tó rorò bá yí lọ́wọ́ tí ò bá sọ̀ṣẹ́ ńkọ́? No, tí ọ̀rá bá yí lọ́wọ́ tí ò bá sọ̀ṣẹ́ tó máa fi fọ́ kúrò ńkọ́? Báwo lọ́wọ́ yẹn ṣe fẹ́ mọ́ at the end of the day? This is my home. Allow me make my decision and so will it stand. Ṣé nígbà tí màá fẹ́, ṣé bó ṣe fine lélẹ̀? Ṣé ó curve? At some point mo rí pé bẹ̀rẹ̀ sí í yọkù fúnra mi ni mo ra slimming tea. Ẹ wo bí shape ẹ ṣe yọ. Kálọ́kùnrin mi ni a máa feel intimidated pé ẹ pé òbí ìyàwó mi ṣe rí kinní kankan. Mo tún ṣàánú ẹ, mo ní pé òkè kó má ṣiṣẹ́ because mi ò fẹ́ kí beauty ẹ̀ kó fade. Mi ò fẹ́ kẹ́ wà ẹ̀ kó bàjẹ́. Tara ẹ̀ ni mò ń ṣe. So if she doesn't understand that, I understand. I know what I want as a man and so shall it be. I'm not a fool. I know what I'm doing. I'm not a baby. Kẹ́nìkan máa lálẹ́ fún mi nínú ilé mi.
Ìyàwó mi, pẹ̀lẹ́ jàre. Ó ní bib tó máa fi sọ́run àwọn kéèké yẹn. Ok, o tọmọ lọ́wọ́ bóyá kò wá lọ sọ́jà kó ló bá mi rà, because ọkọ ẹ̀ ń játọ́ lẹ́nu. Ṣé o rí pé tọ́ orí bó aṣọ bó ṣe wet ni pẹ̀lú ìsọkúsọ tó ń sọ lẹ́nu? You know what you're saying? Rubbish. You are spitting gibberish and balderdash.
Okay.
Yes, that's what you're spitting.
Okay.
Ah, ó Yes, in your house.
In my own house. Okay.
Mo rò pé orí ẹ̀ ò pé.
On my chair.
Gbọ́dọ̀ o ti sọ òun yẹ kí n sọ̀rọ̀.
Okay.
Orí ẹ̀ ò pé rárá. Mò ń sọ̀rọ̀ o. Bóyá ìjọ jọjọ jẹ́ kí n sọ̀rọ̀. Jẹ́ sọ̀rọ̀ kó yẹ kí gbogbo kò yẹ gbin nípa kọ́ mi. Jẹ́ kí let me put him in his place. Kí ló ń gbọ́ ẹ̀ gàràgàrà gan-an? Dábì lóhùn, ìwọ jókòó sí ibà, òun ṣe gàràgàrà, òun ṣe ó ṣe òun build níwájú ta ni? Níwájú àwọn ta ni? Kí ló ń gún ẹ? Kí ló ń gbé nínú? Omi èṣù ni. Ṣé ọmọ ẹ tó ń bá sọ̀rọ̀ ni? You have the guts láti sọ pé ìwọ adult ni wọ, ìwọ ní family ti tiẹ̀, this is your house. Ẹ pẹ̀lẹ́.
I'm an adult.
Oh, really?
Yes.
Oh no, mo rí pa adult yẹn. Ó hàn gidi gan. Ó ní bó ṣe ń tolí ẹ̀, ó ní bó ṣe rí tò. Ó ní bó ṣe rí tò. Olórí láyà òun sọ fún mi pé kí n má dá sọ̀rọ̀ family ti tiẹ̀, wọ́n dá sọ̀rọ̀ family ti tèmi. Family náà dà, kí ló ń gbé ẹnu gangan? Kí nìkan tó ń gbé ẹnu?
Àǹtí, ẹ wò, mo sọ̀rọ̀ ọkùnrin. Ẹ wo, mo ti ṣe tán láti fi ṣẹlẹ̀. Tó yẹ pé nǹkan tó máa jẹ́ kí inú ẹ dùn nìyẹn, kí lèmi lè dùn. Mo ti ṣe tán, ẹ wo, àǹtí, ẹ má worry, ẹ má bínú, mo máa fi ṣẹlẹ̀.
Wàá fi ṣẹlẹ̀. Ìgbà tí wọn náà ti ń pòfo lẹ́yìn mi, mo ti mọ̀. Rúùtù, Rúùtù, gbàdá tí ń pòfo lẹ́yìn mi, mo ti mọ̀. Tẹ̀lé ọ̀rọ̀ sórí, wọ́n ti máa ń sọ pé ọ̀rọ̀ akọ àtàbó ṣòro dá sí. It is always a problem. Torí yàn ò bá pé báyìí, tẹ́ bá máa fi wọnú yàrá ń sí olúwẹ̀lẹ̀ máa fi parí ìjà. O tó rí yàn ò bá pé, because at the end of the day, o fẹ́ máa yẹ kí n regret pé mo dá sọ̀rọ̀ yín báyìí.
No, she would even be a bastard not to listen to her.
I know you are a bloody bastard for talking to me the way you are talking to me. Ìyá mi kọ́ ló bí ẹ o. Ah, no, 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 no. Wọ́n lọ jí ẹgbẹ́ lọ, wọ́n pààrọ̀ ẹ lọ hospital ni. In fact, wọ́n rent ẹ ni.
Ẹ bọ ẹ tó náà, ṣé ẹ̀yin ló fẹ́ ni? Ṣé ẹ̀yin ló fẹ́ ni àbí mi ló fẹ́?
Ó yẹ kí lajú mi sílẹ̀ kó gbọ́dọ̀ òṣìṣẹ́ òun.
Torí bóyá Kọ́ máa sọ̀rọ̀ sí mi.
Alọ́tọ̀rọ̀ ẹ̀kọ́ ni. Ọ̀rọ̀ wọn lọ́sọ̀ sí ẹ. Ṣó fẹ́ lù ní?
Ṣorí kan tó fojú mi máa rí. Orí kan tó fojú mi máa rí.
Ṣó fẹ́ nà ni?
Àwa rí.
Nà lọ òpònú alápá tírín alára gbígbẹ.
Wá rí. Wá rí.
Tó bá fi ọkọ̀ mọ̀ yẹn, tó bá fi ọkọ̀ mọ̀ yẹn, tó bá fi ọwọ́ kọ̀, sọmọ yẹn máa nà nìyẹn.
Tó bá ti lọ, tẹ̀lé wọn.
Sọmọ máa nà Kò lè tẹ̀lé mi, ọkọ ẹ̀ ló máa wà. Àgbáyà wúwo.
Ẹ fẹ́ gbé mi ṣubú. Ẹ fẹ́ gbé mi ṣubú. Ẹ má worry.
Oníranù.
Ẹ má worry.
Oníranù, ọ̀lẹ, ọ̀lẹ, woman beater, woman beater. Ooh. Ah, ó gọ̀ ó. Tó bá jẹ́ kí ó ti ń gọ̀ ọ̀dẹ̀ ní ẹni, ó gọ̀ ó. Ó ti ń gọ̀ ọ́. Pẹ̀lú sọ́hún jáde, pẹ̀lú sọ́hún. Ẹ wọ́n kọjá síbi, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ó máa ṣiṣẹ́.
Tó pé ń ké ayé ní báyìí.
I know.
Káà kí ni? Tí bá wọnú ẹ, tí bá wọnú ẹ kọlẹ̀. Tí wọ́n máa pariwo.
Stop now. Ah, stop it. Àbí? Ojú mi ò tàn mí jẹ, orí mi ò dẹ̀ dàrú. Dírọ̀gbà.
Kí ló máa ń ṣe ẹ́ náà? Wọ́n ń ṣe ẹ káàsán, wọ́n ń ṣe hello, ó ṣe hi.
Adérọ̀gbà, ó ní gọ́dọ̀ gbóbìnrin wá sínú ilé mi.
Ṣé ilé ni bíbá yìí? Mo rò pé apartment la wà ní.
Káì, kí ló ń ṣe wọ́n náà? Ṣé wá ṣe
Apartment ṣe wá look homely báyìí.
O gbádùn, o gbádùn, o sọ fẹ́ pé lílà ń bọ̀ tẹ́lẹ̀.
Home away from home.
Home away, home away from home.
Dírọ̀gbà, nínú ilé mi.
Ó máa yàgbẹ́ sára pẹ̀lú ètò ìbá bọ̀, yóò bóyá ń gbin, ó bóyá ń gbin. Ókè ń sìn wọ́n ṣe hello, ó ṣe hi. Kò dáná, wọ́n ṣe bá bí ẹ ń lére, wọ́n kó ẹ lére náà. Ṣé o fẹ́ sọ pé ó gbẹ̀kọ́ ni? Kò dáná. To start with, point of correction. Òun sọ pé mi gbé obìnrin wá sínú ilé tiẹ̀. No, inú ilé ẹbí ti báwo? Sọ pé o gbé obìnrin wá sínú ilé tó fẹ́ mi sí. Àbí kí ló ní mo wí?
Exactly.
Dírọ̀gbà, àjọkọ ilé ni èmi dẹ̀ lọ́wọ́ mi pọ̀ jù nílé. Dírọ̀gbà, I made you. Èmi mo sọ ẹ̀dá bó ṣe dì í. Èmi ni mo kọ́kọ́ ra mọ́tò kọ́kọ́ lò fún ẹ. Mọ́tò tó ń lọ sí, èmi ni mo rà fún ẹ. Aṣọ tó kọ́kọ́ lò, èmi ni mo rà fún ẹ.
Má gbàgbé pé first time tí màá lọ sí America, ìwọ ló ra ticket fún mi.
Yes, èmi ni mo ṣe.
Nígbà tí àbúrò mi tó ní kidney problem, ìwọ ló sanwó ẹni tó donate kidney.
Yes, Dírọ̀gbà,
First designer tí máa kọ́kọ́ wọ̀, tún ti gbàgbé o. First designer tí máa kọ́kọ́ wọ̀, ìwọ ló kọ́kọ́ rà fún mi o. Mo wọ designer ní láyé mi.
Yes! Dírọ̀gbà, ṣùgbọ́n yẹ kó ṣe gbogbo eléyìí fún mi. Dírọ̀gbà, ṣé nǹkan tí mo deserve ni?
Ẹni tó ń gbin, tó ń gbin, tó ń gbin sìn, èmi ti mọ̀ pé tó bá dijọ́ kan, ó yìí máa padà wá sí rẹ̀gùn. Ẹ̀yin obìnrin, bí life yín ṣe rí nìyẹn, but it's okay. Baby girl, ṣé o rántí ọ̀rọ̀ àjọsọ wa?
Yes, baby. Yeah, mo rántí.
Now is the time. Something like SmackDown, má gbàgbé, something like SmackDown.
Dírọ̀gbà! Dírọ̀gbà!
Wo, tó bá mọ̀ pé o fẹ́ gbé inú ilé yìí, tó bá mọ̀ pé o fẹ́ di ìyàwó, o gbọ́dọ̀ nù ilé pa. Ẹni tó bá lè lura yín panú ẹ̀yin méjèèjì, òun ló ní ilé yìí sìn. So ìwọ make sure pé o smack it down. I wish you well.
Ìyàwó ẹ bọ́ síbí jọ, kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló tẹ̀ ń gbọ̀n? Kí ló ṣe yín? Ẹ fẹ́ bá yín.
Àfàìmọ̀ yéèyà, àfàìmọ̀.
Ṣó ibi tó bá yí ara ẹ̀ jẹ́ dé lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tó dẹ̀ mọ̀ pé ìwọ ló jẹ̀bi, ó wá sá kúrò nílé. Mo wá bẹ̀rẹ̀ sí ní wọ ẹ̀ káàkiri. Tí ó bá jẹ́ pé hospital tán ti pè mí, tán ti jẹ́ kí n mọ̀ pé o ní accident ẹ́, tó jẹ́ kí n mọ̀ pé o lè fẹsẹ̀ yìí rìn mọ́, ó tiẹ̀ dá. Tọmọdé bá peku, àdàjẹ́. Tọmọdé bá pẹja, àdàjẹ́. Tó bá pààrọ̀ gidigba, ó máa gbé káyé ẹ̀ mọ́lé. Ṣó eléyìí tó pa ẹ̀, ìwọ fún ara ẹ ló máa dájẹ́. Nǹkan tí màá fojú ẹ̀ rí inú ilé yìí, ah, wàá gbà, because it's my turn.
It's your turn. O ti ní turn ẹ báyìí sí. O dẹ̀ ti tẹ́rẹ̀ ẹ lọ́rùn. Ṣé bó ti kún sí ọkàn ẹ ti balẹ̀? Jọ ọ̀rẹ́ mi ṣẹ́ mi. Èmi náà máa ṣe ọ̀rẹ́ mi padà. Ẹlẹ́ṣẹ̀ fi ń pọ̀ sí ni. Ó dájọ́ ńgbà tó kó gbẹ́jọ́ kalẹ̀ ń sìn. Ẹni tó ti kú ti kú. Jọ kí l'assurance gbogbo nǹkan tó sọ yìí òótọ́ ló sọ? Kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. Kò sí bíbá láti defend ara ẹ̀. Ẹjọ́ ká tí a gbà pé ṣèkà fún ẹ lóòótọ́, ṣóun pa ẹ ní? O ti ṣe báyìí sí, o ti gbẹ̀mí títí ẹ̀mí ẹ̀ ti pin. Ó pa mí lábúrò. Ó fi ẹ̀san fi gbẹ́ kòtò fúnra ẹ̀. Nítorí pé tó bá fẹ́ gbẹ̀san, tó bá ṣe ń gbẹ́ kòtò fẹ́ tó fẹ́ gbẹ̀san, kó gbẹ́ kòtò ara ẹ̀ náà mọ́ ni. Ẹ ọkọ̀ oṣù tá gbójúlé nínú mọ̀lẹ́bí wa lélẹ́yìí. Ọ̀pẹ méjì. Múra lẹ́ẹ̀dẹ̀ mọ̀lẹ́bí o.
Torí ò ní jẹ́ ilé gbé. Ìwọ ìka apààyàn olójú wòkòwòkò ó lè lórónú.
Àǹtí mi ò mọ̀, àǹtí ẹ ṣàánú mi, ẹ má fẹ́ mi nìkan lọ.
Babe, look, abati mo fẹ́ gba gbogbo wait wedding night yìí mọ́.
A ti ń date nsìn for the past 6 months. Mo feel pé 6 months wà enough fún ẹ láti mọ orú ọkùnrin tí mo jẹ́.
Obìnrin ló lè tọpasẹ̀ obìnrin, kì í ṣe bàbá ẹ̀. Mo fẹ́ kó pé ọmọ nìtàn. Béèrè lọ́wọ́ ẹ̀, kí ni tó ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé ẹ̀ gangan.
Sídi mi ìrà yóò ṣe o, ara ń kọ́ mi gidi, má dẹ̀ jẹ́ kí n fi kanra mọ́ ẹ̀.
Ṣé ẹ̀ sì mú dùn?
Mi ò mood wèrè wo, ṣé mo pè é pé kó wá fún mi mood oṣù?
Ọdọ ẹ mọ̀, calm down, ẹ ní sùúrù.
Lójú ò lè lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ó lè máa farapamọ́ fún mi nínú ilé ẹ̀.
Kí ló dé, kí ló fẹ́ kún lẹ́yìn ọjọ́ ayọ̀ ẹ?
Èmi àti Idris la ní misunderstanding.
Kò sẹ́ni ẹni ìwọ ló máa jẹ̀bi ẹ̀.
Idris, stop now, stop. Yeah.
Nǹkan tó pọ̀ tó tó yìí ló fi ń pamọ́ fún mi nínú ilé yìí.
Jọ, ṣé caterer kò bá mọ oúnjẹ ṣe ibi fòlò ló ti a mọ̀?
Ẹ dákun dúró, èdè ìlú wo lẹ ń sọ yìí? Wọn ò lè fẹ́ èdè yín ṣàdúrà kọ́lọ̀ ń gbọ́.
Ní kíni?
Ṣé mo pé àti bàtà ti wà nínú mọ́tò lẹ́tí pé èdè kan tẹ ní àsìkò ọ̀rọ̀ ti tó àbí ọ̀rọ̀ ti tó sọ tí òun náà ẹ̀ tí fún mi lésì.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí. Á dáa kó ní àròjinlẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ yìí.
Ṣe rí, tẹ́ bá fẹ́ kọ́rọ̀ wọn níyanjú tí ò ní ní kọ́nu kọ́họ̀ kankan mọ́, ẹ jẹ́ kán lọ bá ìyá tó bí wọn.
Ọ̀rọ̀ tí mo sọ rárá sí lọ́jọ́sí tí mo ní mi ṣe, mo ti ready.
Àǹtí.
Bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran. Yeah. Bàbá ń sọkún, ó yẹ ká mọ̀ ríran. Tójú tìyẹ́ làpárò fi ń ríran. Pàǹṣá ò fura, ó jáná. Àjà ò fura, àjà jìn. What an old man will see while he's sitting down. Bọ́mọ kékeré gorí igi ìrókò kò lè rí. Ẹ jẹ́ ká mọ̀ kíyè sára o. Ìfúnra, yeah, ìfúnra, yeah, ìfúnra ṣóun lóògùn àgbà. Ah, ìfúnra, oh, ìfúnra, ìfúnra ṣóun lóògùn àgbà. Screw papire, scooby doo di da di ye, shabe ya pia pia pia. Ooh, ooh, ooh. Shabe ya pepiri, nana minu kinina kaya. Yeah, bídí pàtàkì kò sí. Obìnrin tẹ́rí yẹn kì í dédé jẹ́ kó mọ́lú. Iṣẹ́ kì í dédé ṣẹ́. Bí kò bá sí di pàtàkì, bí n bá níná jó lórí omi ẹ pé kí n bèrò ẹ̀ wá. Ó ṣá níbi tá ti dáná yìí, tẹ́rù yìí.